Hello guys. Welcome back to my YouTube channel. In today's video, the popular Yoruba Nollywood actor, Lateef Adedimeji was seen outside with his lovely wife Bimpe Oyebade playing with each other outside in their compound in a blue and white matching outfit. Where Lateef was seen making jest of Bimpe in a song and calling her names. The second scene shows Lateef Adedimeji recording his wife with his very funny voiceover while she was going towards their family car. What do you love about this wonderful couple? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video till the end.
Tọ́ a ní dààmú yóò rí bá ti fẹ́. Àwọn mẹ́mí ṣáàjì láàárọ̀ kùtù yìí, wọ́n kó sáṣọ, wọ́n wọ gáùn wọn, wọ́n ní Rahma ló rán àwọn Rahma tó máa ń rán sọ bẹ́ẹ̀ náà bá fẹ́ ọ́dà rú rẹ̀, ẹ lè kàn sí wọn, wọ́n bá yín rán tí ò ní sí wàhálà. Wọ́n sáà ní ká bá wọn ṣe fídíò àgbà fóònù lọ́wọ́ wọn, wọn náà ń ṣàgógù sí wọn pẹ̀lú bàtà wọn àti báàgì wọn. Wọ́n sáà bẹ̀rẹ̀ sí rìn kiri, wọ́n sáà ní mo ṣe fídíò, èmi náà gbà, mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tán rán mi. Wọ́n lọ di mọ́tò nu, nítorí wọ́n tán sílẹ̀kùn mọ́tò wọn ní àwọn ni wọ́n wà mọ́tò òun. Wọ́n ṣe àmọ́ wọ́n kàn fi sóyè yín, ẹ má jẹun parí rẹ̀ báwọn. Ẹ̀rí wọ́n ti jókòó òun, ẹni dírẹ́fà dé, wọ́n bá wà yín kọjá bẹ̀rùn, ẹ mọ́ ọ̀ràn. Àní dà.
If you enjoy the video you just watch, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.